Wunmi father knack his sister, gave birth to Ashana. Ashana tó ń da ilé rú, tó ń da ayé rú. Ẹ rí everybody ń wò ká ọmọ 26 years old, kò ń ṣe ọmọ 26 years old, forbidden child, forbidden child lẹ́ ń bá content, forbidden child. Dọ́tọ̀ o, kò ń ṣe é sìn yìí, òyìnbó ni dókítà gbogbo ìgbà tèmi sọ yìí ní Lantoro, Lantoro hospital.
Ẹ o, Ìgbà tí èmi ń sọ yẹn, tá a bá gbé ọdún tuntun náà, ọdún tuntun òṣùpá àkọ́kọ́ yẹn ni tèmi máa yí ọdún 6. Ah, ó tó mi o. Hey, ìyá mi wá sọ wípé
Ọmọ oṣù ọmọ oṣù ni mo wà.
ah,
So you can see how minute, how small I am. Mo kéré gan, mo dẹ̀ go through that thing. In a normal situation, ọmọ tó kéré bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó wà pẹ̀lú ìyá ẹ̀, ó yẹ kó máa fún lọ́yàn, kẹ́ mọ̀ ara ọmọ yẹn á tún tètè dà. But stage yẹn kò sí.
Bẹ́ẹ̀ ni.
Mo kéré gan gbà yẹn. So even gan, mo wá bí wọ́n ká ibo lẹ ti ń rí gbogbo ẹ̀jẹ̀ tẹ́ ń lò yìí? Wọ́n ní wọ́n máa ń get ẹ̀jẹ̀ lọ hospital. Tọ́n bá wá rí, wọ́n á wá fáwọn èèyàn lówó, wọ́n máa fáwọn èèyàn lówó, wọ́n á wá test wọn, tẹ́jẹ̀ wọn bá bá tèmi mu. Ibi tó ti ń ráwọn ẹ̀jẹ̀ tó ń fún mi ńgbà yẹn nìyẹn.
Ẹ̀wọ̀n ọmọ mi jẹ́ ibi tí àwọn ìyá wa ń ní agbára tó, àwọn abiyamọ, àwọn abiyamọ, ibi tá a nágbára dé yẹn. Lọ́jọ́ kan báyìí, ìgbà tí mo bímọ yẹn, ọmọ mi ní òṣùpá 8, òṣùpá 8 nìyẹn. Ní lọ́jọ́ yẹn, àbúrò màmá mi, ìyá tó bí ìyá ti tèmi, àbúrò ẹ̀, ó wá lọ́dọ̀ wa. Ìgbà tó wá, ọmọ yẹn dẹ̀ gbóná, a gbé lọ sí hospital, ó ń ṣe gbogbo ẹ̀. Àkàn dẹ̀ gbóná nìyá ẹ̀ sọ wípé, "Ah, kí n gbé ọmọ mi wọlé. Tí mo bá gbé wọlé báyẹn, kí n ṣiṣẹ́ ẹ̀ lẹ́ àyà mi báyẹn, kí n gbé e sí láyà mi, kí n dẹ̀ gbé aṣọ kan kí n fi bò ó báyẹn. Ṣé ọ máa gba
Ó máa ń ooru, ó máa gbooru sára.
Ah, wàláì àǹtí mi, ìgbà tí mo ṣe kò tẹ̀ ju ìṣẹ́jú 10 lọ, wàláì gbogbo ẹ lọ. Màá ń sọ fún ìgbà tí àbúrò màmá mi lọ tán, mo ní, "Ah, níbí àjẹ́ ni màmá ẹ̀, àjẹ́ ni àbúrò yìí ni." Ìyá màmá mi wá sọ pé ọ̀ gbádùn.
Fọ́mọ gan-an, ó máa ń ṣiṣẹ́ fọ́mọ. Ọmọ gbòòrò ìyá ẹ̀, tọ́mọ bá gbòòrò ìyá ẹ̀, tára ọmọ yẹn ò bá yá, ó máa ń help. So ṣé mo fẹ́
Ah, mummy díẹ̀, kí ló dé? Kí ló dé àwọn fọ́tò yìí? Kí ló dé?
Ìyá níwẹ̀, ìyá níwẹ̀ lélẹ̀, ìyá níwẹ̀. So
Fọ́tò yẹn, eléyìí fọ́tò ayé àtijọ́ ni eléyìí o.
Ìyá tí ò bá ti dúró tọmọ kó ṣe wàhálà ọmọ, kò kí ń mọyì ọmọ yẹn, kò ń ṣe wọn ò fi ṣèkà. Ṣé rí gbogbo ìgbà tó fi ṣán lọ yẹn, tán sí pẹ̀lú ọmọ yẹn, wọn ò lè mọyì ọmọ yẹn. Ẹ bá force ẹ̀ títí títí. Ẹ wo ti Mohbad yìí náà, kò sínú ayé ẹ̀, kò mọyì ọmọ yẹn kọ́mọ yẹn tó kú. Ọmọ yẹn tún wá kú, ikú yẹn gan lásán ó yẹ kó kọ́ Ṣaṣangele lẹ́kọ̀ọ́. Ikú tọ́mọ yẹn kú, ó yẹ kó kọ́ lẹ́kọ̀ọ́, kó yí padà. Ṣaṣangele ò yí padà o. Ṣaṣangele tún, ó tún wà greedy sí ni, ó tún wà greedy sí ni. So ẹ wá sọ pé kò mọ nǹkan tó ń ṣe, ẹ wá sọ pé ó dami sọ́wọ́ nú. Wàláì, Ṣaṣangele ò dami sọ́wọ́ nú o, kò dami sọ́wọ́ nú rárá. Ṣaṣangele mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Èmi ṣáà ń dúró kẹ́ ẹ ṣe gbogbo DNA yín tẹ́ fẹ́ ṣe tán. Èmi màá ṣe yín báyìí, màá dúró tì yín. Ẹ Àṣànà àtiwá àti Ṣaṣangele àti ìyá Wùnmí, màá ṣe yín, màá dúró tì yín báyìí. Ọmọ ẹ̀gbọ́n àtàbúrò tó ń fẹ́ra wọn, tó dóra wọn lóyún. Nígbà tẹ́ wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọkùnrin 400 and kìíní kan tó béèyàn 400 sùn, Ṣe bó ó bá yàwó àbúrò ẹ̀ náà sùn? Ẹ wo bàbá Wùnmí náà tó dó àbúrò ẹ̀ lóyún tó fi bí Wùnmí, tí Wùnmí wá ń dalé ayé rú. Ẹ wọ́n ní tílé kan bá ń tòrò, ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà ni. Ẹ aṣara, wàá fẹ́ kú lọ́wọ́ mi, wàá fẹ́ ṣe kí ni, wàá fẹ́ kú lọ́wọ́ mi. Íńtánẹ́ẹ̀tì mi ó strong ìbàjẹ́, íńtánẹ́ẹ̀tì mi ó strong. Mi ì tí ì lè sùn, mi ì tí ì lè sùn. Kí ló MFM ìyàwó píkà? Mi ì tí ì lè sùn, mi ì tí ì lè sùn. Irọ́ pọ̀ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ mi ń parọ́ lọ bí aṣáná ó ka yín lára. Kí ló kù, kí ló tún kù tẹ́ ó ṣe? Kí ló tún kù tẹ́ ó ṣe? Ẹ̀yin apọkọjáyé, kí ló tún kù tẹ́ ó ṣe? Ẹ apọkọjáyé, kí ló tún kù tẹ́ ó ṣe? Kò sí nǹkan tẹ́ ẹ lè máa ṣe. Ẹ kò sí nǹkan tẹ́ ẹ fẹ́. Bẹ́ẹ̀ mi mò ń ké bí ìwọ ló wá ké ń bì báyìí, ìwọ ló wá síbí báyìí wá ké mí ní block ẹ, máa wí bẹ́ẹ̀ lọ kiri. Ẹ ẹjọ́ yín rèé o, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Èmi lè ṣe 10, mo lè ṣe 10. Ẹ wò mí sìn, inú cubicle kitchen yìí náà ni mo wà. Inú cubicle kitchen yìí mo wà. Ẹ mọye ilé tẹ̀yìn tí ẹ mọ pé ilé tẹ̀ ti fowó gbà ni. Ẹ fowó gbalé sọ́dọ̀ Bẹ́là ń gbà yẹn. Búkì gbèsè ó tú yín síta, ẹ tún kó lọ lé Bẹ́là. Búkì gbèsè kílẹ̀ iyọ̀ gidi yẹn kọjá yẹn. Yeah, Wunmi's parent o, like very close. Eh, they are not supposed to fuck themselves o. Wunmi father fuck her sister. Wunmi father fuck his sister. His sister now gave birth to Wunmi. Wunmi now become a forbidden child. Ó wá ń bayé jẹ́. Hey, Tufiakwa, God forbid bad thing. God forbid bad thing. Eh, oya, naka mapako. Naka mapako. Eh, Wunmi father knack, oh, knack his sister. Wunmi father knack his sister. Oh, Jumoke is Wunmi's father's sister. Eh? Jumoke is Wunmi father's sister. Wunmi father knack his sister and gave birth to Ashana. Ashana now become the forbidden child. Ó wá dayé rú. Wunmi father knack his sister. Hmm? Wunmi father knack his sister. Eh? Àbúrò ẹ̀ ló bá sùn tó fi bí Wunmi. Bàbá Wunmi bá àbúrò ẹ̀ sùn, ó bí Wunmi. Gbójú ẹ̀ jáde náà. Ẹ Táyé Tìjàní, Táyé Tìjàní. Gbójú ẹ̀ jáde, ìwọ tó ń kọ kínní MFM. Táyé Tìjàní. Ẹ sọ̀rọ̀ náà.
Mo sorry o, mi ò mọ̀ pé gbé mi sókè o.
Bá ti ní sọ, ẹ má send request. So Wunmi father wo màá bá yín gbé jáde lọ́la lálẹ́ yìí náà ní lórí péjì mi Facebook. Wunmi father knack his own sister, gave birth to Ashana. Wunmi father, Wunmi sister, Wunmi mother is Wunmi father sister. Abomination.
Wait, Auntie Karimo.
Abomination. Mo ń bá yín àǹsó ẹ ẹ̀ka.
Auntie Karimo. Wait, are they wait, is it that they are cousins or like the same mother, same father?
You that you are asking me go, I don't know you. Go to the comment section. Mo ń fura sí ẹ. Tọ́lá baby, mo ń fura sí ẹ. Go to the comment section. I don't know what you are doing there. I don't trust you. Mo ń fura sí ẹ. Mo ń fura sí ẹ. Don't ask me. So Don't mind that Tola baby o, mo ń fura sí i. Go to the comment section. Yeah, I don't trust you. My instinct told me to drop you. Yeah, that's all. No, no, no. You are not just asking. My instinct told me to drop you, that you are a snitch. Hey, sure you don't know me, ni? My instinct told me to drop you, that you are here for a reason, that you are a snitch. Yeah, that's what my instinct told me. And I don't ignore it. When my instinct told me so, tells me something, I don't ignore it. Ẹ fi MFM àgbà píkà yẹn lèmi mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ filẹ̀, ó wá ṣeré ọwọ́ ni. So Wunmi father knack his sister, gave birth to Ashana. Ashana tó ń da ilé rú, tó ń da ayé rú. Ẹ rí everybody ń wò ká ọmọ 26 years old, kò ń ṣe ọmọ 26 years old, forbidden child. Forbidden child lẹ́ ń bá content, forbidden child. Ṣóyè yín? Try harder, do more than that. Ẹ ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ ní ìwò, ṣe jù yẹn lọ, mi ní dá yín lóhùn. Mi ní dákẹ́, mi ní ṣe kí ẹ Yeah, mi ní dákẹ́.
Are you still to be? Jeez.
Àbí ńgbà tó dẹ́kọ̀ tí ò sùn kọ́. Ó yá, go to daddy. Wọ́n go to daddy.
No, go to bed.
Hmm?
Go to bed.
Yeah. Ẹ kalẹ́ o. Mommy J, that is what I told you. What do you mean, what is Princess? I don't understand what you said. That is what I told you. I don't understand. So, forbidden child that came through brother and sister that fucked themselves and gave back to a forbidden child. Eve, good evening. Good evening. They fucked themselves and gave back to a forbidden child. Ṣẹ̀san Ṣẹ̀nsìn Ṣẹ̀san Ṣẹ̀nsìn knack Jumoke and gave birth to Ashana, the forbidden child. Gẹ́gẹ́, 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 gẹ́gẹ́. So, kò lè dùn mí fún yín. Kò lè dùn mí fún yín. Ìpilẹ̀ṣẹ̀ Àṣànà ló ti wọ́ wá. Imagine, Gbọ́njúbọ́lá, thank you for the gift. Imagine, ọmọ tẹ̀gbọ́n tàbúrò tán bí, tán jọ fúnra wọn lóyún tán bí láì ṣàwọn ará Asia. Àbí yẹn wà nù tán Yorùbá? Kò sínú àṣà wa Yorùbá. Ọmọ ẹ̀gbọ́n ò kì í fọ́mọ àbúrò. Ẹ̀gbọ́n àtàbúrò ò kì í fẹ́ra wọn nílẹ̀ Yorùbá. Èèwọ̀ ni. Tó bá ṣẹlẹ̀, ohun burúkú á máa já lu ohun burúkú ni. Ṣó tán? So a lot of people were like, "Ah, báwo lọmọ 24 years old ṣe lè máa ṣerú nǹkan báyìí?" Èdìdí tó wà nídìí ìgbésí ayé Àṣànà òun nìyẹn. Ìyá Àṣànà kò mọ̀ ọ́ kọ̀. Ẹjọ́ tí ṣẹ̀ ń sìn ẹ bàbá Àṣànà tó bá tiẹ̀ wá fi okó lọ ìyá Àṣànà, ṣé kò yẹ kí ìyá Àṣànà sọ pé, "Ah, bọ̀dá mi, kí ni gbogbo yẹn?" Ilé wọn ò jìnnà síra wọn o. Àná ẹ kàn máa fẹsẹ̀ rìn. Ẹ ilé bàbá ìyá Àṣànà àti ilé bàbá Àṣànà. Ilé, I'm talking about their parents' house now o. Kò ń ṣe ilé tí ìyá Àṣànà ń gbé àti ilé bàbá Àṣànà. I'm talking about ilé àwọn òbí tó bí wọn. Wọ́n jọ dàgbà papọ̀ ni. Wọ́n jọ grow up ládùúgbò ni. So ilé wọn, ẹ kàn máa fẹsẹ̀ rìn síra wọn ni. Tó bá dàbí rọ Bukky Gbèsè, ẹ Sister Bukky Gbèsè, ẹ bá mi ṣèwádìí. Tó wọ́n lè sọ pé irọ́ ni mò ń pa. Ẹ bá ń ṣèwádìí ọmọ ẹ̀gbọ́n, ẹ ẹ̀gbọ́n àtàbúrò ìyá Àṣànà àti bàbá Àṣànà, wọ́n fọ́ra wọn lẹ́nu.
Ló bá doyún. Wọ́n tún máa sọ jokingly pé ṣé o mọ̀ pé kò yẹ ká fẹ́ra wa? Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mí, kò yẹ ká fẹ́ra wa? Mo wò wọ́n báyìí, mo ní taboo lẹ fi ń ṣeré tẹ, àbí bóyá ó wá, bóyá ó dẹ̀ wá, bóyá ó máa ń ṣe bẹ́ẹ̀ ní Jẹ̀bú o, bóyá àwọn ará Ìjẹ̀bú máa ń ṣe bẹ́ẹ̀ o, bóyá àwọn ará Abẹ́òkúta la kì í ṣe bẹ́ẹ̀ o. Mi mọ̀ bóyá Ìjẹ̀bú, bóyá ó normal ní Jẹ̀bú o. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ṣó normal? Babe, what do you want? Adé, Adé, kí ló fẹ́ jẹ? Ṣé ò fẹ́ lè ní? Hmm? You want something else? Okay. So, yes, so, yes, abomination. Tufiakwa, God forbid bad things. Abomination. Bóyá ó máa ń wá ṣe bẹ́ẹ̀, bóyá ó normal ní Jẹ̀bú o, I don't know. Mi mọ̀ bóyá ó normal ní Jẹ̀bú. Tó bá tún dọ̀la, tí n bá sùn, tí n bá jí, ẹ́, mo tún ń bọ̀ fún ẹ. A fẹ́ kú lọ́wọ́ mi. Wàá fẹ́ kú lọ́wọ́ mi.
Fún paper towel ń bẹ̀ jẹ́.
Hmm?
Paper towel.
Paper towel. Gbà. Ìbò yẹn ń wájà. Ó sùn kò sùn.
Ó fẹ́ kó sùn gan ni. Mo fi kò máa take nap tó lọ iṣẹ́.
Ṣé mi? Mi ò take nap. Mo ti wọ́n pé mo sùn gan lénìí.
Nǹkan tèmi náà rò tí mo tún yẹ.
Ah, mo sùn gan o.
Ìtúyẹ náà yé sí nìyẹn.
Mo sùn gan. Èmi àti màmá, torí ẹ̀ náà lòun náà ṣe tètè sùn. Ah, mo fílẹ̀ ń wo TV ni. Ìgbà tí màá tají báyìí pé mo kàn tiẹ̀ tají. Mo rí tóun náà ti sùn. Ó yá tún oorun yẹn sùn again. So therefore, ṣé o rí pé ó yàtọ̀ síra wọn? Ó yàtọ̀ síra wọn. Mi ò bá wí, who's talking to this one? You think I'm talking to you?
Mi ò kó ra àwọn lemon.
Àmọ́ sọ pé mo bẹ́ẹ̀ rà bọ̀ náà.
Lánàá mo ti pa wọn.
Oh, I should have put it over there. Sorry.
Atẹ́gùn àti fẹ́sì.
Sorry. But ó tún ti wá pọ́n mọ́ bẹ́ẹ̀ yẹn náà, kò pọ́n tó yẹn nígbà tí mo.
Ó ti ń change colour. Ìyàwó ìpè gbogbo ẹ̀ lọ.
Wàá sì rí lọ. Kò dá ńlẹ̀ Yorùbá, mi mọ̀ bóyá àwọn Ìjẹ̀bú máa ń ṣe, bóyá ẹ̀gbọ́n máa ń fàbúrò ní Ìjẹ̀bú. Ẹ́ kí ni what? Babe, what do you mean? Máa loud ẹ̀. Àwọn eléyìí ò need mercy, má bá wọn sọ̀rọ̀ pé kíní. They don't need mercy. Eh? No more mercy. I was trying not to say that part before. Eh? Nísìn, àmọ́ màá loud gbogbo ẹ̀. He's telling me not to, pé I should not loud it. Eh? Me, I will loud it. Àmọ́ bóyá máa ń ṣe ní Jẹ̀bú àwọn ìyàwó. Àmọ́ lábẹ́òkúta wo kì í ṣe bẹ́ẹ̀ o. Ohun tí ò dá ò dá kò lórúkọ méjì o. Kọ́ ẹ̀gbọ́n àtàbúrò kan dóra wọn lóyún kó fi bímọ. Ah, ìyẹn gbẹnu tán o. Àṣànà. Abájọ táyé ẹ fi bàjẹ́. Abájọ tó fi yí olórí burúkú ọmọ. Ọmọ pọ̀ bí ọsàn. Ṣé o rí pé Jùmọ̀kẹ́ àti bàbá ẹ̀ ló ba ayé ẹ jẹ́? Níbi ìdòkídò tó ti ń dóra wọn, wọ́n fi ba ayé ẹ jẹ́. Okó bàbá ẹ̀ ò ní control. Òbò ìyá ẹ̀ gan ò ní control. Ẹ̀gbọ́n àtàbúrò bára wọn sùn. Ó doyún. Wọ́n bí Àṣànà. Àṣànà dàgbà tán. Ó bẹ̀rẹ̀ sí ní ba ayé jẹ́. Ó fìwà wèrè tiẹ̀. Ẹ́.
Ó fi ìwà tiẹ̀, ó fi kó bá Mohbad, ó fi kó bá gbogbo ẹbí Alọ́ba. Ẹ́ tó bá wá ní ká gbé ọ̀rọ̀ yìí, ká gbé lọ sílé ọba. Ẹ́ ìdájọ́ wọn ni tó bá yẹ pé mi lọ́ba, màá ní kó lọ gé okó bàbá Wùmí, kó lọ gé dànù, kó mú ìyá Wùmí náà, kó fún un lẹ́gba, kó jó lẹ́gba wáìwáì. Ẹ̀ torí tó bá yẹ pé wọn ò ṣe nǹkan tó ṣe yẹn, ayé Wùmí ò bá má rí bó ṣe rí yẹn. Àwọn ló fi tiwọn kó bá o, àwọn ló fi tiwọn kó bá Ṣànà. Babe is ready o. Àwọn ló fi tiwọn kó bá Àṣànà, àwọn ló ba ayé Àṣànà jẹ́. Ṣé you no go and sleep o? Àbí bo ni love love wa títí tí ń bọ̀? Hmm? See my husband. Mama, see my husband. Fẹ́ wájà ni.
It's my dad.
It's my husband.
It's my dad.
It's my husband.
It's my dad.
It's my husband.
My dad.
It's my husband.
My dad.
So therefore, God forbid bad thing. God forbid. I don't care what you do. Àní mò ń sọ fún yín pé mi ì ràn yín sẹ̀. Ẹ́ mi ì ràn yín. You want to go spiritual, I will go spiritual with you to Àṣànà. Ẹ́ ṣé o mọ̀ pé wèrè kan nú àwọn tó ń tẹ̀lé ẹ lánàá ló sọ yánmayànma, ó lóun fúnra òun lọ́jọ́ 7. Ẹ́ ó lóun fúnra òun lọ́jọ́ 7. Ìwọ gan á collect. Ẹ́ ìwọ gan wàá collect. Wò ó. Wọ́n fún ẹ gan wàá gbà, wàá mọ̀ pé ẹ́ ẹ̀bà kò kí ń ṣoúnjẹ àjẹsùn. Be enjoying it o. Máa gbádùn ara ẹ. Bóyìnbó ṣe ń gbádùn sìgá, máa gbádùn ara ẹ.
Ọmọ go to bed. Go to bed. Go to bed.
Daddy is talking to you, go to bed. So Jordan ti sùn díẹ̀. So you come for me, I come for you. 50-50 ni o, 50-50. 50-50 òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. 50-50 ni. Ẹ kálẹ́ o, àbáàárọ̀. Ẹ kálẹ́ mà o. Sister Yemi, ẹ kálẹ́ o. So you go low, I go lower. You go up, I go upper. You stay in the middle, I stay in the Midwest. Kò yé yín. Don't mess with me. Ẹ̀gbọ́n ni. Mohbad ní don't fuck with me. Don't. Àṣànà jẹ́ ń jó fún ẹ díẹ̀. Ẹ ìyàwó mi ṣódà tòrò mí pin òfin mi sílẹ̀ mò ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí. Wetin be this one like this?